Ṣẹlẹ̀? Wọ́n ètò fi kara mọ́ mi náà. Ṣé tó pé mo fọ́ fún ẹ ló ṣe wá ń ṣe báyìí? Kò dáa o. Wọ́n ètò máa ń ṣe báyìí. Báwo fine ma? Yes ma.
Olómi, olólùfẹ́ mi, my darling, ṣo máa gbọ́ tèmi? Ọ̀rẹ́ mi, ìwọ mo fẹ́ fẹ́, if you say no, mo lè para mi. Yeah, you up past the soup, ah, síwájú bí Tinubu, ah, you must not know how dey go, say, Malians are feelings too. Yeah, you up past the soup, ah, síwájú bí Tinubu, ah, you must not know how dey go, say, Malians are feeling shit, chi. Will you marry me? Chi, chi. Can you handle me? Chi, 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 chi. Will you marry me? My heart, my soul for you. If you marry boy like me, you go enjoy yourself. But if you curse my mother, you pack your things and go. If you marry boy like me, you go gbádùn yourself. But if you curse my father, it's bye, bye, bye. Chichi Oyegbo, nítorí tiẹ̀ mo lè forí fọ́gò. Chichi ìwọ́tágo, confam lélẹ̀ ilé ìṣòro onígbó. Chichi mo fẹ́ máa sample ẹ̀, there's space for two but mo fẹ́ lap ẹ̀. Chichi mo pé mo like ẹ̀, jẹ́ kí n fò kásẹ̀ lọ́wọ́, jẹ́ kí n stamp ẹ̀. Chichi ṣe máa ṣàgbó, let's get high together, Rita or Bako. Chichi o like bad boys, let me introduce myself, my name is Naira. Happiness ma ló matter, má lọ ọ̀nà àná bíi ti NEPA. Wọ́n mi sọ pé ká má jà, wọ́n ní kò fún mi sọ́nà àti dọ́tà. Olómi, olólùfẹ́ mi, my darling, ṣo máa gbọ́ tèmi? Ọ̀rẹ́ mi, ìwọ mo fẹ́ fẹ́, if you say no, mo lè para mi. Yeah, you up past the soup, ah, síwájú bí Tinubu, ah, you must not know how dey go, say, Malians are feelings too. Yeah, you up past the soup, ah, síwájú bí Tinubu, ah, you must not know how dey go, say, Malians are feelings chi, chi. Will you marry me? Chi, chi. Can you handle me? Chi, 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 chi. Will you marry me? My heart, my soul for you. If you marry boy like me, you go enjoy yourself. But if you curse my mother, you pack your things and go. If you marry boy like me, you go gbádùn yourself. If you curse my father, it's